Allahumma ya Rabbi salli ala Muhammadin wa sayyidi sadati nabi Muhammadin.
Allahumma ya Rabbi salli ala Muhammadin wa sayyidi sadati nabi Muhammadin.
Aṣẹ̀dá ayé ṣe bóun ṣálé mi fọpẹ́ fún. Aṣẹ̀dá ọ̀run ṣe bóun ṣálé mi fọpẹ́ fún. Aláàfin ayé àtọ̀run ráńkà dìde rẹ̀. Aláàfin ayé àtọ̀run ráńkà dìde rẹ̀. Ọba mi, ọba mi tí kò lábàwọ́n.
Allahumma ya Rabbi salli ala Muhammadin
Wa sayyidi sadati
Nabi Muhammadin.
Ọba mi, olóore mi, olóore tí kì í ṣerégún, ọba fún ni máma wo bẹ̀ Ọlọ́run, Ọlọ́run tí mò ń ké pé.
Allahumma ya Rabbi salli ala Muhammadin wa sayyidi sadati Nabi Muhammadin.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ lórí jíjẹ́ mímu mi o. Mo dúpẹ́ lọ́wọ́ lórí lílọ bíbọ̀ mi sẹ́. Ọ̀pọ̀ ló jáde nílé tí ó padà sílé mọ́. Ọ̀pọ̀ ló dágbére nílé tí wọ́n padà sílé mọ́. Ọba mi, ọba mi, má jẹ́ rárírá o.
Allahumma ya Rabbi salli ala Muhammadin
Wa sayyidi sadati
Nabi Muhammadin.
Ọba mi pàpín ọ̀la, ọba mi àwì lè ṣe. Ọlọ́run ọba alápàdúpẹ́ wà láàyè mi ò fi ọwọ́n. Ọpẹ́ ní èmi fi ń dùn. Ọlọ́run wá tọpẹ́ mi. Ọba tó láyé tó láyé lọ́run, Ọlọ́run fi ṣọ́ rẹ̀ ṣọ́ mi. Ohun tó máa ráyè òfin sí mi lọ́dọ̀, má jẹ́ gan, má jẹ́ gan béèrè rẹ̀ lọ́wọ́ mi.
Allahumma ya Rabbi salli ala Muhammadin wa sayyidi sadati Nabi Muhammadin.
Ojú la rí, kò má sẹ́ni tó mọ̀nù. Ojú la rí, kò má sẹ́ni tó mọ̀nù. Òní la rí, kò má sẹ́dá tó mọ̀lá. Òní la rí, kò má sẹ́dá tó mọ̀lá sẹ́. Ìwọ ló lò ní, ẹlòmíì ló lọ́la. Ló fi yẹ ká máa dúpẹ́ ipò kíkó tẹ̀dá bá wà. Fẹ́mi bá ń bẹ, ìrètí dẹ̀ tún wà. Ẹni tó ń wọ́kọ̀ fún wọn lọ́pàá lálùbáríkà o. Ẹni tó ń wáyà fún wọn láyà lálùbáríkà. Ẹni tó ń wọ́mọ, Ọlọ́run bá mi dá wọn lóhùn. Wọ̀lánà wọ̀lánà bí Muhammad.
Allahumma ya Rabbi salli ala Muhammadin
Wa sayyidi sadati
Nabi Muhammadin.
Bóyá torin bá ti yí kìlú mi dẹ́yìí tẹ̀lé. George, torin bá ti yí kìlú mi dẹ́yìí tẹ̀lé sẹ́. Àgbàdo ní bẹ nílé èyí bá wù mí máa mú wọ́. Àgbàdo ní bẹ nílé èyí bá wù mí máa mú kọ́. Àgbàdo ní bẹ nílé èyí bá wù mí máa gbé wọ̀. Orin bẹ́ẹ̀ lẹ́nu mi, àṣàkú lára mi. Kò sórin tí mi ò lè kọ, fọ̀gẹ́sẹ̀ àbí ikọ̀. Kò sórin tí mi ò lè kọ tìlú bá ti délẹ̀.
Allahumma ya Rabbi salli ala Muhammadin wa sayyidi sadati Nabi Muhammadin.
Gbogbo abiyamọ yé, ẹ ó náà ṣẹjọ ọmọ. Gbogbo abiyamọ yé, ẹ ó náà ṣẹjọ ọmọ. Tíṣọmọ bá jiná, ẹ máa yí di àwa tì.
Alájà Rísíkàtù Rísíkàtù Jáàjì, Alájà Síkìràtù Síkìràtù Ango, Alájà Aminatu Aminatu Ìdòwú, Alájà Sídìkàtù Sídìkàtù Jáàjì, Alájà Kàdíjàtù Kàdíjàtù Sábòkúdí, Alájà Maimunatu Ìyá Kúdí olóúnjẹ, Alájà Aminatu Àrẹ̀mú Adé, Màmá Ramata, màmá olórí ẹbí, Alájà Mọ̀rẹ̀dí àti Mọ̀rẹ̀dí àtàdàm Jájì, Alájà Raliyatu, Màmá Rukayatu, Masha Allah Restaurants, màmá mi ṣàníyẹn, màmá Kíkẹ́ lọ́mọ, màmá Taofiki, màmá Aládìsá o. Àwọn tí mi ò dákọ, mo fi màmá mi kí yín, Alájà Ìyàbọ̀ Ìyàbọ̀ Bàkó, Alájà Ramatu Ramatu Jájì. Mo máa dé ní màmá kan, mi lè gbàgbé màmá yẹn, màmá tó mọ iye ọmọ, Alájà Àìṣà, Alájà Àìṣà, ọ̀kan làwọn ni mo wí. Mi ò ní ti máa fún yín, Ọlọ́run kó san yín lẹ́san rere. Mi ò ní tí mo fẹ́ fún yín, Ọlọ́run kó san yín lẹ́san rere. Àdúrà gbogbo gbà, Ọlọ́run jẹ́ kẹ́ pẹ́ láyé, Ọlọ́run jẹ́ mi máa mú ogun.
Allahumma ya Rabbi, salli ala Muhammadin.
Wasaidi sadati.
Nabi Muhammadin.
Ẹni yóò mọ bá ló ń fọ́ bá ṣeré, ẹni yóò mọ joyè ló ń fojú di ẹni bọ̀. Orin bá dáwájú wá gẹ́gẹ́ mọ̀ ní, orin bá tẹ̀yìn wá rẹ́gí mà ní ó ṣe. Aládìsá máa wí, kò sí fòyà kan fún ẹ. Aládìsá máa bọ́, kò sí fòyà kan fún ẹ. Mo fẹ́ yálé àwọn onídìní, Alájí Àfíìsì Àfíìsì Kọ́láwọlé Kọ́láwọlé Green Motors, Alájí Akimu Abdulhakeem Jaji Motors, Alájí Isiaka ọkọ̀ Alájà Rukayatu, aláṣẹ Forward Motors, Alájí Sikiru Sikiru Olóyè, SK Investment, wàràwàrà fàánà o.
Man kana Aliya.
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 Alájí Aliyu ọkọ̀ Alájà Sísá, Alájí Tajudeen Arówónú designer, Alájí Musibawu Àrò Ìyá Kwara, Alájí Kéèké Kéèké Kuranga, Alájí Ládùtú, Alájí Lárí Bàkó, Alájí Mọ̀rọ̀tàdà Mọ̀rọ̀tàdà Olórí, Alájí Rashidi Rashidi Bàkó, Alájí Musibawu Afínjú Mẹ́kò, Alájí Ganiyu Abdulganiyu Olóróró, Àgísù Maishama tó jẹ́jẹ́ IDP, wàràwàrà fàánà o.
Man kana Aliya.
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 Ẹni mo fẹ́ mo mọ̀, mi ò máa mẹ́ni tó ń fẹ́ mi. Ẹni mo fẹ́ mo mọ̀, mi ò máa mẹ́ni tó ń fẹ́ mi. Alájí Àṣìṣì Àṣìṣì ẹlẹ́ran, Alájí Ahmed Ahmed Alápàtà, Alájí Akimu ọkọ̀ Alájà Mọ̀yínà, Alájí Sulaimana Sulaimana Agaka, Alájí Abdulrasheed Abdulrasheed Ajao, Alájí Sherifi Sherifi Kayan Aske, Alájí SK Atam Print Production, Alájí Mufutawu ọ̀rẹ́ Alájí Bashiru, Alájí Sulemana ọkọ̀ Alájà Bashira, Alájí Bakare ọkọ̀ Alájà Zainab, Alájí Yẹkini Yẹkini Oníkúmọ̀, Alájí Maimudu Maimudu Oníkúmọ̀, Alájí Saliu Saliu Oníkúmọ̀, Alájí Isimaila Isimaila Bọ̀bọ̀ Súnmi ọ̀rẹ́ Santana, Alájí Nurudeen Nurudeen Jordan. Àwọn bàbá mi nìyẹn, àwọn tí mi ò dákọ̀, mo fi bàbá mi kí Alájí Salmana Salmana Sabonkudi, Alájí Bọ́bẹ̀kì, bàbá mi Bọ́bẹ̀kì, grandpa mi Bọ́bẹ̀kì, wàràwàrà fànáwó.
Kana Aliya.
Wàràwàrà fànáwó.
Man kana Aliya.
Wàràwàrà fànáwó.
Man kana Aliya.
Wàràwàrà fànáwó.
Man kana Aliya.
Kí lajá máa dúró níbi tẹkùn gbé ṣọdẹ, kí lajá máa dúró mú níbi tẹkùn gbé ṣọdẹ. Ṣẹ̀sì wá rí i pé orin tèmi yàtọ̀ sí tiwọn. Alájí Sàràbà ọ̀rẹ́ Alájí Mòrò dada, àbúrò mọ́dà mi, bọ̀dá mi Káyọ̀dé Káyọ̀dé ẹlẹ́yin, wàràwàrà fàánà o.
Man
Ànáwó.